Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 23 nínú oṣù karùn-ún. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Sámúẹ́lì kejì orí 17, Sámúẹ́lì kejì orí 18, Ìṣe àwọn Àpọ́stélì orí 13 láti ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 52. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 149 láti ẹsẹ̀ 49 títí dé ẹsẹ̀ 72. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí á jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Sámúẹ́lì kejì orí 17. Huṣai ṣi Absalomu lọ́nà. Ahitofeli sì wí fún Absalomu pé, èmi ó sì yan 600 ọkùnrin, èmi ó sì dìde, èmi ó sì lépa Dáfídì lí òru yìí, èmi ó sì yọ sí i nígbà tí àárẹ̀ bá mú un, tí ọwọ́ rẹ̀ sì ṣe aláìle, èmi ó sì dá ìpayà bá a. Gbogbo àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ yóò sì sá, èmi ó sì kọlu ọba nìkan ṣoṣo. Èmi ó sì mú gbogbo àwọn ènìyàn padà sọ́dọ̀ rẹ. Ọkùnrin náà tí ìwọ ń wá sì rí gẹ́gẹ́ bí ẹni pé gbogbo wọn ti padà, gbogbo àwọn ènìyàn yóò sì wà ní àlàáfíà. Ọ̀rọ̀ náà sì tọ́ lójú Absalomu àti lí ojú gbogbo àwọn àgbà Israẹli. Absalomu sì wí pé, ǹjẹ́ pé Huṣai ará Arki, àwa ó sì gbọ́ èyí tí ó wà lí ẹnu rẹ̀ pẹ̀lú. Huṣai sì dé ọ̀dọ̀ Absalomu. Absalomu sì wí fún un pé, báyìí ni Ahitofeli wí, kí àwa kí ó ṣe bí ọ̀rọ̀ rẹ̀ bí? Bí kò bá sì tọ́ bẹ́ẹ̀, ìwọ wí. Huṣai sì wí fún Absalomu pé, ìmọ̀ tí Ahitofeli gbà nì kò dára nísinsìnyí. Huṣai sì wí pé, ìwọ mọ bàbá rẹ àti àwọn ọmọkùnrin rẹ̀ pé alágbára ni wọ́n, wọ́n sì wà ní kíkorò ọkàn bí àmọ̀tẹ́kùn tí a gbà lí ọmọ ní ìgbẹ́. Bàbá rẹ̀ sì jẹ́ jagunjagun ọkùnrin, kì yóò bá àwọn ènìyàn náà gbé pọ̀ lí òru. Kíyèsi i, ó ti fi ara rẹ̀ pamọ́ nísinsìnyí ní ihò kan tàbí ní ibòmíràn. Yóò sì ṣe, nígbà tí díẹ̀ nínú wọn bá kọ́ ṣubú, ẹnikẹ́ni tí ó bá gbọ́ yóò sì wí pé, ìparun sì ń bẹ nínú àwọn ènìyàn tí ń tọ Absalomu lẹ́yìn. Ẹni tí ó sì ṣe alágbára, tí ọkàn rẹ̀ sì dàbí ọkàn kìnnìún, yóò sì rẹ̀ ẹ́, nítorí gbogbo Israẹli ti mọ̀ pé alágbára ni bàbá rẹ, àti pé àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ jẹ́ alágbára. Nítorí náà èmi dámọ̀ràn pé kí gbogbo Israẹli wọ́ jọ pọ̀ sọ́dọ̀ rẹ, láti Dani títí dé Beerṣeba, gẹ́gẹ́ bí iyanrìn tí ó wà létí òkun fún ọ̀pọ̀lọpọ̀, àti pé kí ìwọ tìkára rẹ Kí ó lọ sí ogun náà. Àwa ó sì yọ sí i níbikíbi tí àwa ó gbé rí i, àwa ó sì yí i ká bí ìrì ti í sẹ̀ sí ilẹ̀, àní ọ̀kan kì yóò kù pẹ̀lú rẹ̀ nínú gbogbo àwọn ọmọkùnrin tí ó wà lọ́dọ̀ rẹ̀. Bí ó bá sì bọ́ sí ìlú kan, gbogbo Israẹli yóò sì mú okùn wá sí ìlú náà, àwa ó sì fà á lọ sí odò, títí a kì yóò fi rí òkúta kéékèèké kan níbẹ̀. Absalomu àti gbogbo ọkùnrin Israẹli sì wí pé, Ìmọ̀ Huṣai ará Arki sàn ju ìmọ̀ Ahitofeli lọ. Nítorí Olúwa fẹ́ láti yí ìmọ̀ rere ti Ahitofeli po, nítorí kí Olúwa kí ó lè mú ibi wá sórí Absalomu. Dáfídì sá fún ewu tí ń bọ̀. Huṣai sì wí fún Sadoku àti fún Abiatari àwọn àlùfáà pé, Báyìí báyìí ni Ahitofeli ti bá Absalomu àti àwọn àgbà Israẹli dámọ̀ràn, báyìí báyìí li èmi sì dámọ̀ràn. Nítorí náà, yára ránṣẹ́ nísinsinyìí kí o sì sọ fún Dáfídì pé, má ṣe dúró ní pẹ̀tẹ́lẹ̀ ijù nì li alẹ́ yìí, ṣùgbọ́n yára rékọjá kí a má ba gbé ọba mì àti gbogbo àwọn ènìyàn tí ó ń bẹ lọ́dọ̀ rẹ̀. Jónátánì àti Ahimaasi sì dúró ní Enrogeli. Ọ̀dọ́mọdébìnrin kan sì lọ, ó sì sọ fún wọn, àwọn sì lọ, wọ́n sọ fún Dáfídì ọba, nítorí pé kí a má ba rí wọn pé wọ́n wọ ìlú. Ṣùgbọ́n ọ̀dọ́mọdékùnrin kan rí wọn, ó sì wí fún Absalomu, ṣùgbọ́n àwọn méjèèjì sì yára lọ kúrò, wọ́n sì wá sí ilé ọkùnrin kan ní Bahurimu, ẹni tí ó ní kànga kan ní ọgbà rẹ̀, wọ́n sì sọ̀kalẹ̀ sí ibẹ̀. Obìnrin rẹ̀ sì mú nǹkan, ó fi bo kànga náà, ó sì sá àgbàdo sórí rẹ̀, a kò sì mọ̀. Àwọn ìránṣẹ́ Absalomu sì tọ obìnrin náà wá ní ilé náà, wọ́n sì béèrè pé, Níbo ni Ahimaasi àti Jónátánì gbé wà? Obìnrin náà sì wí fún wọn pé, Wọ́n ti gòkè rékọjá ìṣàn odò nì. Wọ́n sì wá wọn kiri, wọn kò sì rí wọn, wọ́n sì yí padà sí Jerúsálẹ́mù. Ó sì ṣe, lẹ́yìn ìgbà tí wọ́n yẹra kúrò tán, àwọn sì jáde kúrò nínú kànga, wọ́n sì lọ, wọ́n sì rò fún Dáfídì ọba, wọ́n sì wí fún Dáfídì pé, Dìde, kí o sì gòkè odò kánkán, nítorí pé báyìí ni Ahitofeli gbìmọ̀ sí ọ. Dáfídì sì dìde, àti gbogbo àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, wọ́n sì gòkè odò Jọ́dánì. Kí ilẹ̀ tó mọ́, ẹnìkan kò kù tí kò gòkè odò Jọ́dánì. Nígbà tí Ahitofeli sì rí pé wọn kò fi ìmọ̀ tirẹ̀ ṣe, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì, ó sì dìde, ó lọ ilé rẹ̀, ó sì palẹ̀ ilé rẹ̀ mọ́, ó sì pokùnso, ó.
Ó sì kú, a sì sin ín sí ibojì baba rẹ̀. Dáfídì sì wá sí Mahanaimu. Absalomu sì gòkè odò Jọ́dánì, òun àti gbogbo àwọn ọkùnrin Israẹli pẹ̀lú rẹ̀. Absalomu sì fi Amasa ṣe olórí ogun ní ipò Joabu. Amasa ẹni tí í ṣe ọmọ ẹnìkan, orúkọ ẹni tí à ń pè ní Itra ará Israẹli, tí ó wọlé tọ Abigaili ọmọbìnrin Nahaṣi, arábìnrin Seruiah, ìyá Joabu. Israẹli àti Absalomu sì dó ní ilẹ̀ Gileadi. Ó sì ṣe, nígbà tí Dáfídì sì wá sí Mahanaimu, Ṣobi ọmọ Nahaṣi ti Rabba ti àwọn ọmọ Ammoni, àti Makiri ọmọ Ammieli ti Lodebari, àti Barsillai ará Gileadi ti Rogelimu, mú àkéte àti ago àti ohun èlò amọ̀ àti alikama àti ọkà àti ìyẹ̀fun àti àgbàdo dídín àti ẹ̀wà àti erèé àti ẹ̀wà dídín àti oyin àti òrí àmọ́ àti àgùntàn àti wàràkàṣì màlúù wá fún Dáfídì àti fún àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ láti jẹ. Nítorí tí wọ́n wí pé, ebi ń pa àwọn ènìyàn, ó sì rẹ̀ wọ́n, òǹgbẹ sì ń gbẹ wọ́n ní aginjù. Sámúẹ́lì kejì orí 18. Wọ́n ṣẹ́gun Absalomu, wọ́n sì pa á. Dáfídì sì ka àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó sì mú wọn jẹ balógun ẹgbẹẹgbẹ̀rún àti balógun ọ̀rọ̀ọ̀rún lórí wọn. Dáfídì sì fi ìdámẹ́ta àwọn ènìyàn náà lé Joabu lọ́wọ́, ó sì rán wọn lọ, àti ìdámẹ́ta lé Abiṣai ọmọ Seruiah àbúrò Joabu lọ́wọ́, àti ìdámẹ́ta lé Ittai ará Giti lọ́wọ́. Ọba sì wí fún àwọn ènìyàn náà pé, Nítòótọ́ èmi tìkára mi ó sì bá yín lọ pẹ̀lú. Àwọn ènìyàn náà sì wí pé, Ìwọ kì yóò bá wa lọ, nítorí pé bí àwa bá sá, wọn kì yóò náání wa, tàbí bí ó tilẹ̀ ṣe pé ìdajì wa kú, wọn kì yóò náání wa, nítorí pé ìwọ nìkan tó ẹgbààrún wa. Nítorí náà ó sì dára kí ìwọ kí ó máa ràn wá lọ́wọ́ láti ìlú wá. Ọba sì wí fún wọn pé, Èyí tí ó bá tọ́ lójú yín li èmi ó ṣe. Ọba sì dúró lé apá kan ẹnu odi. Gbogbo àwọn ènìyàn náà sì jáde ní ọ̀rọ̀ọ̀rún àti ní ẹgbẹẹgbẹ̀rún. Ọba sì pàṣẹ fún Joabu àti Abiṣai àti Ittai pé, Ẹ tọ́jú ọ̀dọ́mọkùnrin náà Absalomu fún mi. Gbogbo àwọn ènìyàn náà sì gbọ́ nígbà tí ọba pàṣẹ fún gbogbo àwọn balógun nítorí Absalomu. Àwọn ènìyàn náà sì jáde láti pàdé Israẹli ní pápá, ní igbó Efraimu ni wọ́n gbé pàdé ìjà náà. Níbẹ̀ li a gbé pa àwọn ènìyàn Israẹli níwájú àwọn ìránṣẹ́ Dáfídì.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ṣubú lí ọjọ́ náà, àní 2,000 ènìyàn. Ogun náà sì fọ́n káàkiri lórí gbogbo ilẹ̀ náà. Igbó gan náà sì pa ọ̀pọ̀ ènìyàn ju èyí tí idà pa lọ lí ọjọ́ náà. Absalomu sì pàdé àwọn ìránṣẹ́ Dafidi. Absalomu sì gun orí ìbáka kan, ìbáka náà sì gba abẹ́ ẹ̀ka ńlá igi pọ̀nhán kan tí ó tóbi lọ, orí rẹ̀ sì kọ́ igi pọ̀nhán náà. Òun sì rọ̀ sókè lí agbedeméjì ọ̀run òun ilẹ̀, ìbáka náà tí ó wà lábẹ́ rẹ̀ sì lọ kúrò. Ọkùnrin kan sì rí i, ó sì wí fún Joabu pé, Wò ó, èmi rí Absalomu rọ̀ láàrín igi pọ̀nhán kan. Joabu sì wí fún ọkùnrin náà tí ó sọ fún un pé, Sá wò ó, ìwọ rí i, èéha ti ṣe tí ìwọ kò fi lù ú bolẹ̀ níbẹ̀? Èmi ìbá sì fún ọ ní ṣékélì fàdákà 10 àti àmùrè kan. Ọkùnrin náà sì wí fún Joabu pé, Bí ó tilẹ̀ ṣe pé èmi ó gba 1,000 ṣékélì fàdákà sí ọwọ́ mi, èmi kì yóò fi ọwọ́ mi kan ọmọ ọba, nítorí pé àwa gbọ́ nígbà tí ọba kìlọ̀ fún ìwọ àti Abiṣai àti Ittai pé, Ẹ kíyèsi i, kí ẹnikẹ́ni kí ó má fi ọwọ́ kan ọ̀dọ́mọkùnrin náà Absalomu. Bí ó bá ṣe bẹ́ẹ̀, èmi ìbá ṣe ibi sí ara mi, nítorí pé kò sí ọ̀ràn kan tí ó pamọ́ fún ọba. Ìwọ tìkára rẹ ìbá sì kọjú ìjà sí mi pẹ̀lú. Joabu sì wí pé, Èmi kì yóò dúró bẹ́ẹ̀ níwájú rẹ. Ó sì mú ọ̀kọ̀ mẹ́ta lọ́wọ́ rẹ̀, ó sì fi wọ́n gún Absalomu lí ọkàn nígbà tí ó sì wà láàyè lí agbedeméjì igi pọ̀nhán náà. Àwọn ọ̀dọ́mọdékùnrin 10 tí máa ń ru ìhámọ́ra Joabu sì yí Absalomu ká, wọ́n sì kọlù ú, wọ́n sì pa á. Joabu sì fún ìpè, àwọn ènìyàn náà sì yípadà àti máa lépa Israẹli, nítorí Joabu ti pe àwọn ènìyàn náà padà. Wọ́n sì gbé Absalomu, wọ́n sì sọ ọ́ sínú ihò ńlá kan ní ìgbọ̀ngàn náà, wọ́n sì papò òkúta púpọ̀ jọ sí i lórí. Gbogbo Israẹli sì sá, olúkúlùkù sí inú àgọ́ rẹ̀. Absalomu lí ọjọ́ ayé rẹ̀ sì mú, ó sì mọ ọ̀wọ̀n kan fún ara rẹ̀ tí ń bẹ lí àfonífojì ọba, nítorí tí ó wí pé, Èmi kò ní ọmọkùnrin tí yóò pa orúkọ mi mọ́ ní ìrántí. Òun sì pe ọ̀wọ̀n náà nípa orúkọ rẹ̀, a sì ń pè é títí di òní ní ọ̀wọ̀n Absalomu. Wọ́n túfọ̀ ikú Absalomu fún Dafidi. Ahimaasi ọmọ Sadoku sì wí pé, Jẹ́ kí èmi kí ó súré nísinsinyìí, kí èmi kí ó sì mú ìhìn tọ ọba lọ, bí Olúwa ti gbẹ̀san rẹ̀ lí ara àwọn ọ̀tá rẹ̀. Joabu sì wí fún un pé, Ìwọ kì yóò mú ìhìn lọ lónìí, Ṣùgbọ́n ìwọ ó mú ìhín lọ ní ijọ́ mìíràn, ṣùgbọ́n lónìí yìí ìwọ kì yóò mú ìhín kan lọ, nítorí tí ọmọ ọba ṣe aláìsí. Joabu sì wí fún Kuṣi pé, Lọ, kí ìwọ kí ó ro ohun tí ìwọ rí fún ọba. Kuṣi sì wólẹ̀ fún Joabu, ó sì sáré. Ahimaasi ọmọ Sadoku sì tún wí fún Joabu pé, Jọ̀wọ́, bí ó ti wù kí ó rí, èmi ó sáré tọ Kuṣi lẹ́yìn. Joabu sì bi í pé, Nítorí kí ni ìwọ ó ṣe sáré, ọmọ mi? Ìwọ kò rí pé kò sí ìhìn rere kan tí ìwọ ó mú lọ? Ó sì wí pé, Bí ó ti wù kí ó rí, èmi ó sáré. Òun sì wí fún un pé, Sáré. Ahimaasi sì sáré lé ọ̀nà pẹ̀tẹ́lẹ̀, ó sì sáré kọjá Kuṣi. Dafidi sì jókòó lí ẹnu odi láàrín ìlẹ̀kùn méjì. Alóre sì gòkè òrùlé bóde lórí odi, ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì wò, wò ó, ọkùnrin kan ń sáré òun nìkan. Alóre náà sì kígbe, ó sì wí fún ọba. Ọba sì wí pé, Bí ó bá ṣe òun nìkan ni, ìhìn rere ń bẹ lé ẹnu rẹ̀. Òun sì súnmọ́ tòsí. Alóre náà sì rí ọkùnrin mìíràn tí ń sáré. Alóre sì kọ sí ẹni tí ń ṣọ́ bodè, ó sì wí pé, Wò ó, ọkùnrin kan ń sáré òun nìkan. Ọba sì wí pé, Èyí náà pẹ̀lú ń mú ìhìn rere wá. Alóre náà sì wí pé, Èmi wo ìsáré ẹni tí ó wà níwájú, ó dàbí ìsáré Ahimaasi ọmọ Sadoku. Ọba sì wí pé, Ènìyàn rere ni, ó sì mú ìhìn rere wá. Ahimaasi sì pè, ó sì wí fún ọba pé, Àlàáfíà. Òun sì wólẹ̀ fún ọba, ó dojúbolẹ̀, ó sì wí pé, Alábùkún fún ni Olúwa Ọlọ́run rẹ, ẹni tí ó fi àwọn ọkùnrin tí ó gbé ọwọ́ wọn sókè sí Olúwa mi ọba lé ọ lọ́wọ́. Ọba sì béèrè pé, Àlàáfíà fún Absalomu ọmọdékùnrin nì bí? Ahimaasi sì dáhùn pé, Nígbà tí Joabu rán ìránṣẹ́ ọba àti èmi ìránṣẹ́ rẹ, mo rí ọ̀pọ̀ ènìyàn, ṣùgbọ́n èmi kò mọ ìdí rẹ̀. Ọba sì wí fún un pé, Yípadà kí o sì dúró níhìn-ín. Òun sì yípadà, ó sì dúró jẹ́ẹ́. Sì wò ó, Kuṣi dé. Kuṣi sì wí pé, Ìhìn rere fún Olúwa mi ọba, nítorí tí Olúwa ti gbẹ̀san rẹ lónìí lára gbogbo àwọn tí ó dìde sí ọ. Ọba sì bi Kuṣi pé, Àlàáfíà kọ́ Absalomu ọ̀dọ́mọdékùnrin náà wà bí? Kuṣi sì dáhùn pé, Kí àwọn ọ̀tá Olúwa mi ọba àti gbogbo àwọn tí ó dìde sí ọ ní ibi rí bí ọ̀dọ́mọdékùnrin náà. Ọba sì kẹ́dùn púpọ̀, ó sì gòkè lọ sí ìyẹ̀wù tí ó wà lórí òkè bodè, ó sì sọkún. Báyìí li ó sì ń wí bí ó ti ń lọ, Ọmọ mi Absalomu, ọmọ mi, ọmọ mi Absalomu, háà!
Ìbá ṣe pé èmi li ó kú ní ipò rẹ, Absalomu, ọmọ mi, ọmọ mi. Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 13 láti ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 52. Ará, ẹ̀yin ọmọ ìran Ábúráhámù àti ẹ̀yin tí ó bẹ̀rù Ọlọ́run, àwa li a rán ọ̀rọ̀ ìgbàlà yìí sí. Nítorí àwọn tí ń gbé Jerúsálẹ́mù àti àwọn olórí wọn, nítorí tí wọn kò mọ̀ ọ́n, àti ọ̀rọ̀ àwọn wòlíì tí à ń kà ní ọjọọjọ́ ìsinmi kò yé wọn, wọ́n mú un ṣẹ ní dídájọ́ rẹ̀ lẹ́bi. Àti bí wọn kò tilẹ̀ ti rí ọ̀ràn ikú sí i, síbẹ̀ wọ́n rọ Pílátù láti pa á. Bí wọ́n sì ti mú nǹkan gbogbo ṣẹ tí a ti kọ̀wé nítorí rẹ̀, wọ́n sì sọ̀ ọ́ kalẹ̀ kúrò lórí igi, wọ́n sì tẹ́ ẹ sí ibojì. Ṣùgbọ́n Ọlọ́run jí i dìde kúrò nínú òkú, ó sì farahàn lí ọjọ́ púpọ̀ fún àwọn tí ó bá a gòkè láti Gálílì wá sí Jerúsálẹ́mù, àwọn tí í ṣe ẹlẹ́rìí rẹ̀ nísinsìnyí fún àwọn ènìyàn. Àwa sì mú ìhìnrere wá fún yín ti ìlérí tí a ti ṣe fún àwọn baba, bí Ọlọ́run ti mú èyí náà ṣẹ fún àwọn ọmọ wa, nígbà tí ó jí Jésù dìde, bí a sì ti kọ̀wé rẹ̀ nínú Sáàmù kejì pé, Ìwọ li ọmọ mi, lónìí ni mo bí ọ. Àti ní ti pé ó jí i dìde kúrò nínú òkú, ẹni tí kì yóò tún padà sí ìbàjẹ́ mọ́, ó wí báyìí pé, Èmi ó fún yín ní oore mímọ́ Dáfídì tí ó dájú. Nítorí ó sì wí nínú Sáàmù mìíràn pẹ̀lú pé, Ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ rí ìdíbàjẹ́. Nítorí lẹ́yìn ìgbà tí Dáfídì sin ìran rẹ̀ tán bí ìfẹ́ Ọlọ́run, ó sùn, a sì tẹ́ ẹ ti àwọn baba rẹ̀, ó sì rí ìdíbàjẹ́. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run jí dìde kò rí ìdíbàjẹ́. Ǹjẹ́ kí ó yé yín, ará, pé nípasẹ̀ ọkùnrin yìí li à ń wàásù ìdáríjì ẹ̀ṣẹ̀ fún yín. Àti nípa rẹ̀ li à ń dá olúkúlùkù ẹni tí ó gbàgbọ́ láre kúrò nínú ohun gbogbo tí a kò lè dá yín láre nínú òfin Mósè. Nítorí náà, ẹ kíyèsára, kí èyí tí a ti sọ nínú ìwé àwọn wòlíì kí ó má ṣe dé bá yín pé, Ẹ wò ó, ẹ̀yin ẹlẹ́gàn, kí ẹnu kí ó sì yà yín, kí a sì fẹ́ yín kù, nítorí èmi ń ṣe iṣẹ́ kan lí ọjọ́ yín, iṣẹ́ tí ẹ̀yin kò jẹ́ gbàgbọ́, bí ẹnìkan tilẹ̀ ròyìn rẹ̀ fún yín. Bí wọ́n sì ti ń jáde, wọ́n bẹ̀bẹ̀ pé kí a sọ̀rọ̀ wọ̀nyí fún wọn lí ọjọ́ ìsinmi tí ń bọ̀. Nígbà tí wọ́n sì jáde ní sínágọ́gù, ọ̀pọ̀ nínú àwọn Júù àti nínú àwọn olùfọkànsìn Aláwọ̀ṣe tẹ̀lé Pọ́ọ̀lù òun Bánábà, àwọn ẹni tí ó bá wọn sọ̀rọ̀, tí wọ́n sì rọ̀ wọ́n láti dúró nínú oore-ọ̀fẹ́ Ọlọ́run. Ní ọjọ́ ìsinmi kejì, gbogbo ìlú sì fẹ́rẹ̀ẹ́ péjọ tán láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí àwọn Júù rí ọ̀pọ̀ ènìyàn náà, wọ́n kún fún owú, wọ́n ń sọ̀rọ̀ òdì sí ohun tí Pọ́ọ̀lù ń sọ. Pọ́ọ̀lù òun Bánábà sì sọ láìbẹ̀rù pé, Ẹ̀yin li ó tọ́ kí a kọ́ sọ ọ̀rọ̀ Ọlọ́run fún, ṣùgbọ́n bí ẹ ti ta á nù, ẹ sì ka ara yín sí aláìyẹ fún ìyè àìnípẹ̀kun, wò ó, àwa yípadà sọ́dọ̀ àwọn kèfèrí. Bẹ́ẹ̀ li Olúwa sá ti pàṣẹ fún wa pé, Mo ti gbé ọ kalẹ̀ fún ìmọ́lẹ̀ àwọn kèfèrí, kí ìwọ kí ó lè jẹ́ fún ìgbàlà títí dé òpin ayé. Nígbà tí àwọn kèfèrí sì gbọ́ èyí, wọ́n yọ̀, wọ́n sì yin ọ̀rọ̀ Ọlọ́run lógo. Gbogbo àwọn tí a yàn sí ìyè àìnípẹ̀kun sì gbàgbọ́. A sì tan ọ̀rọ̀ Olúwa ká gbogbo ẹkùn náà. Ṣùgbọ́n àwọn Júù rú àwọn obìnrin olùfọkànsìn àti ọlọ́lá sókè àti àwọn àgbà ìlú náà, wọ́n sì gbé inúnibíni dìde sí Pọ́ọ̀lù òun Bánábà, wọ́n sì ṣí wọn kúrò ní agbègbè wọn. Ṣùgbọ́n wọ́n gbọn ekuru ẹsẹ̀ wọn sí wọn, wọ́n sì wá sí Íkóníónì. Àwọn ọmọ ẹ̀yìn sì kún fún ayọ̀ àti fún Ẹ̀mí Mímọ́. Orin Dáfídì orí 149 láti ẹsẹ̀ 49 títí dé ẹsẹ̀ 72. Rántí ọ̀rọ̀ nì sí ọmọ ọ̀dọ̀ rẹ, nínú èyí tí ìwọ ti mú mi ṣe ìrètí. Èyí ni ìtùnú mi nínú ìpọ́njú mi, nítorí ọ̀rọ̀ rẹ li ó sọ mí di ààyè. Àwọn agbéraga tí ń yọ ṣùtì sí mi gidigidi, síbẹ̀ èmi kò fàsẹ́yìn kúrò nínú òfin rẹ. Olúwa, èmi rántí ìdájọ́ àtijọ́, èmi sì tu ara mi nínú. Mo ní ìbìnújẹ́ ńlá nítorí àwọn ènìyàn búburú tí ó kọ òfin rẹ sílẹ̀. Ìlànà rẹ li ó ti ń ṣe orin mi ní ilé àtìpó mi. Èmi ti rántí orúkọ rẹ, Olúwa, ní òru, èmi sì ti pa òfin rẹ mọ́. Èyí ni mo ní nítorí tí mo pa ẹ̀kọ́ rẹ mọ́. Olúwa, ìwọ ni ìpín mi. Èmi ti wí pé, èmi ó pa ọ̀rọ̀ rẹ mọ́. Èmi tí ń bẹ̀bẹ̀ ojúrere rẹ tinútinú mi gbogbo, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Èmi ro ọ̀nà mi, mo sì yí ẹsẹ̀ mi padà sí ẹ̀rí rẹ. Èmi yára, èmi kò sì lọ́ra láti pa òfin rẹ mọ́. Ó kùn àwọn ènìyàn búburú Ti yí mi ká, ṣùgbọ́n èmi kò gbàgbé òfin rẹ. Láàrín ọ̀gànjọ́, èmi ó dìde láti dúpẹ́ fún ọ nítorí òdodo ìdájọ́ rẹ. Ẹgbẹ́ gbogbo àwọn tí ó bẹ̀rù rẹ li èmi, àti ti àwọn tí ń pa ẹ̀kọ́ rẹ mọ́. Olúwa, ayé kún fún àánú rẹ, kọ́ mi ní ìlànà rẹ. Ìwọ tí ń ṣe rere fún ìránṣẹ́ rẹ, Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Kọ́ mi ní ìwà àti ìmọ̀ rere, nítorí tí mo gba àṣẹ rẹ gbọ́. Kí a tó pọ́n mi lójú, èmi ti ṣìnà, ṣùgbọ́n nísinsìnyí èmi ti pa ọ̀rọ̀ rẹ mọ́. Ìwọ ṣeun, ìwọ sì ń ṣe rere, kọ́ mi ní ìlànà rẹ. Àwọn agbéraga ti hùmọ̀ èké sí mi, ṣùgbọ́n èmi ó pa ẹ̀kọ́ rẹ mọ́ tinútinú mi gbogbo. Àyà wọn sébọ́ bí ọ̀rá, ṣùgbọ́n èmi ó ṣe inú dídùn nínú òfin rẹ. Ó dára fún mi tí a pọ́n mi lójú, kí èmi kí ó lè kọ́ ìlànà rẹ. Òfin ẹnu rẹ dára fún mi ju ẹgbẹẹgbẹ̀rún wúrà àti fàdákà lọ. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.